Ọlọ́run, a dúpẹ́ nítorí Tèmilọ́lá Táíwò. Ẹlẹ́dàá yìn ọ́ lógo nítorí pé ó dá sí fún wa. Aya Prince Raymond Táíwò, aya Prince Raymond, máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ló dá ẹ sí, ènìyàn kọ́ o. You are worthy, Jesus. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. You are worthy.
You are worthy.
You are worthy.
You are worthy.
Oh,
You are worthy
of my praise.
My praise.
Thou alone art worthy, Lord.
You are worthy.
Oh,
You are worthy.
yeah.
You are worthy Of my praise.
You are worthy. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrànmọ ní ṣàfàyà tí o, àrán ní bá ní lọ o, you are worthy. Ọba tó gbà wá là o, ọlọ́wọ́ iná o, ìwọ nìkan lógo yẹ, you are worthy. Ọba tó ju gbogbo ọba lọ, ìjọba níbi gbogbo lórí ayé, nísàlẹ̀ ilẹ̀, aláìnípẹ̀kun. Ará ayé kọ́ba ní kábíyèsí, wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ìwọ nìkan ní kábíyèsí, tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó o dé sórí ẹ̀, ṣé bàtà tá ò mọ̀gbà tó o ẹsẹ̀ rẹ̀, táwọn áńgẹ́lì gan ò mọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ò mọ̀.
Gbogbo àwọn tọ̀run júbà rẹ̀, ìwọ nìkan ni wọ́n bọ̀ o.
Wọ́n júbà. Bá wọn bọ̀.
Kí ló ṣe mí ṣàyè mi? Kí ni ó ṣe tèmi lọ láti òní máa bọ̀? You are worthy.
You are worthy.
Nítorí tèmi lọ látàyò.
You are worthy.
Aya Raymond,
You are worthy of my praise.
Mama Almaton, Mama Reina.
You are worthy.
Oh,
You are worthy.
you are worthy.
You are worthy
Oh, of my
praise.
Àgbégbá ọpẹ́ wádé o, àtàyè rọ̀mà torí tèmi lọ́la ṣe.
Orin lọ́pẹ́ tí mo mú wá.
Ara bá dúpẹ́, òrà àánú gbà, ara tù ẹ́ gbẹ̀dẹ̀ tèmi lọ́la.
This is the gratitude I bring.
Gbogbo ìdè rẹ ló já pátápátá, àtú ẹ sílẹ̀, ìwọ máa yege o.
Orin lọ́pẹ́ tí mo mú wá.
Orin ìyìn, songs of praise is what we are bringing.
Praise is the gratitude
I bring. Ta ló dàbí rẹ láyé àtọ̀run?
Kò sí o.
Eh,
Kò sí o.
Ta ló dàbí rẹ nínú ayé Tèmilọ́lá o? Ìyàwó Prince Raymond, kò mà sí o.
Kò sí o.
Eh, eh. Ta ló dàbí rẹ láyé?
Sú ẹni re, ìwọ ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun ìwọ làmì, àyànmọ́ ògo ogún rẹ ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìran ẹ ojú ògo rẹ ni. Tèmilọ́lá oní mi iye ẹ̀ nínú, ẹni orí Tèmilọ́lá kò rí nǹkan kan. Hey, ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan. Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Aya Prince Raymond Taiwo.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan.
Mama Almaton Taiwo.
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run.
Mama Reina Taiwo. Ẹni tí ò rí ẹ
kò rí nǹkan kan.
Ee, ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Oh, ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan. Happy, happy birthday to you, Mrs. Temilola Taiwo. Ìyàwó Prince Raymond Taiwo. Many happy returns. God bless your new age in the name of Jesus.
Amen.
You will live to fulfill destiny.
Amen.
And you will live to see your children's children.
Amen.
No weapon, no power formed against you shall prosper.
Amen.
In the name of Jesus.
Amen.
Ẹ mọ bẹni, ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nà wò. Labalábá tó bá dìgbò lẹ̀gún, aṣọ rẹ̀ máa ń fàya ni. Lórúkọ Jésù, kẹ́ ẹ máa pẹ́, kẹ́ ẹ máa pọ̀, kẹ́ ẹ máa dán, kẹ́ ẹ máa ṣe pinrin.
Amen. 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 Amen.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Màmá Almaton Taiwo, ìyá Reina Taiwo, aya Prince Raymond Taiwo. God bless your new age.
Amen.
We love you. We celebrate you. God bless you.
Amen.
Oh, eh. Ẹni tí ò rí ọ kò rí iṣẹ́ Ọlọ́run o. Ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. Happy birthday to you. Happy birthday to you. To you, Temilola Taiwo. Happy birthday. Oh, happy birthday. Happy birthday to you. Enjoy your day. God bless you.
Amen.
From a wonderful friend. God bless you.